A rí i pé ní oṣù tó kọjá ní jílsà níbí, a ṣàlàyé nípa tírà wa tuntun tó jáde, eléyìí tá a pè ní Al-Ibhaj. Lẹ́yìn ìgbà tá a fi lọ́lẹ̀, a sì tún ṣàlàyé níjọ́ yẹn pé ẹrú Allahu kan láti London, wọ́n jẹ́ obìnrin, wọ́n ní tírà àwọn ra 10 nínú tírà ká bá wọn pín fáwọn èèyàn tó yẹ pé wọ́n lọ́ọ́ fi jíṣẹ́ fún lẹ́kíó. A sì ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tá a ṣe bá ń tán, alhamdulillah, láti inú Jilsatul Basira yìí bá ń ti ṣe ń lọlé làwọn kan nínú àwọn èèyàn tí wọ́n jẹ́ ẹni pàtàkì tí wọn ò lè mọ̀ wá sí jilsa, àmọ́ tó ṣe pé gbogbo iṣẹ́ tí wọ́n tá ń ṣe, wọ́n máa ń fẹ́ ká máa gbókò àwọn pamọ́ kó sájẹ́ ń táwọn ṣe nítorí ti Allah, ni wọ́n ti fi owó ogún ránṣẹ́ nínú tírà yìí. Torí àwọn náà rí bá ń ṣe ń pin níjọ́ yun wípé kìí ṣe gbogbo èèyàn ní òrò owó tí ó fi rà á, àwọn afáàsì pọ̀ ní kalẹ̀. Àwọn wá sọ wípé kìí ṣe lè kí ó lásán làwọn fẹ́ kẹ́ bá wọn fún àwọn àfáà tí wọ́n ń sojú pé wù àwọn káwọn ò ní, àmọ́ owó pọ̀, àwọn ní ká wá bá wọn pín fún. Tó ń tẹnu ẹ̀, ẹnìkan náà ni àwọn àfáà ní láti jílsà yìí náà àwọn ra 10 ká tún fi kún ó di kíni ọ̀dọ́gbọ̀n. Ẹ̀yin afẹ́ kú oríire o. Tó ń tẹnu ẹ̀, ẹnìkan láti kó yìí náà wọ́n tún ti wá bá Ológbòmọ̀ṣọ́, àwọn ní owó yìí iye tó bá lè rà ẹ fi kún tírà tẹ́ pín fáwọn àfa. Ìgbà tá a ṣírò rẹ̀, òun ra 28, walhamdulillah. So àtijọ́ làwa ti ń pín o, torí wọ́n sọ pé àwọn àfa sá, àwọn àfa tá a mọ̀ pọ̀ gan, wọ́n pọ̀ gan, walhamdulillah, wọ́n pọ̀ gan. Àwọn ń gbọ́ ẹ pé Jilsatul Basira àwọn ti dálẹ̀, ẹ̀hẹ́n, àwa kó ètò pọ̀ wá lónìí tó ẹ pa fún àwọn àfa tí wọ́n bá po kọ wọn insha Allah ní Al-Ibhaj. Eléyìí ò túmọ̀ sí pé ìwọ tó o bá rí kọ́ ọ má rà, so ìwọ máa ra tiẹ̀. Ẹ̀ ṣe pé nítorí wàá bá ti kọ́ ó ti kọ́, nítorí bá ti pín ó ti pín, àwa kàn ń gbìyànjú ni. So lẹ́yìn eléyìí, ẹ tún á rí àwọn tírà kan tá a kó wa, òun náà ni Umdatul Ahkam. Umdatul Ahkam yẹn, àwọn èyí tá a kó síbi àfẹ́ pín ni, a sì fẹ́ pín ẹrú Allah kan, kí Allah kó rántí rẹ̀ pẹ̀lú dáadáa, kí Allah kó ṣe ìpẹ̀sẹ̀ rẹ̀ fún, kí Allah kó bá foríjì àwọn òbí rẹ̀ àti bàbá àti ìyá rẹ̀ láì tí ì kú wọn, kó tún foríjì wọn lẹ́yìn ikú wọn. So ẹrú Allah yìí kò fẹ́ kó dárúkọ rárá rárá, wàláhì kò fẹ́ kó dárúkọ rárá rárá. Ó ra Umdatul Ahkam yẹ 1,000, that is 1,000. So ó wá sọ yìí pé nǹkan tó nǹkan fẹ́ pẹ̀lú ẹni tá a bá ti fún ẹni kọ́ bò ń tọrọ àlìjẹ́nà, kí Allah fún un lálìjẹ́nà. So ó wá sọ yìí pé ká fún Lagos ní priority. Kódà mo ti sọ́ńdà lẹ́kọ̀ọ́ kan, ìgbà tá a pín ètò a pín mẹ́mọ́ ó tó bá yẹn, Lagos ló kù. Torí pé ẹni tó ra ìwé yìí ó fún Lagos ní priority. Ó ló wù òun kẹ́sìn Islam kó spread gidigidi ní Lagos, torí ọmọ Lagos ló. Torí ẹ̀ kábọ̀ ń pín ní ibi tá a bá ti mọ̀ pa pín. Àti wá pín 400 nínú tírà yìí, ó wá kù 600. Àwa gbé 300 wá sí Jalsatul Basira. A máa pín yòókù lágbọn bòmí lẹ́kọ̀ọ́ yìí náà. Àmọ́ Jalsa tó náà bá ti gbà yún ó tó bá náà dúpẹ́ fún Allah. So èyí tó túmọ̀ sí pé insha Allah, insha Allah, àwọn Abdulaziz ó kéde bí àwọn ẹni tí wọ́n lẹ́tọ̀ọ́ sí Umdatul Ahkam yìí, àwọn ni wọ́n bá gbé yùn jáde, atọkùnrin àtobìnrin. Ṣùgbọ́n ní ìsìn Nígbà tí wọ́n bá ṣèkéde ẹni tí wọ́n lẹ́tọ̀ọ́ sí yun tán, wọ́n máa porúkọ àwọn àfáà tán ti forúkọ lẹ̀, wọ́n máa wá gba ètò jẹ́ al-ibhaj yun insha Allah. Wọ́n sì ń fẹ́ kẹ́yìn kámẹ́rà kẹgbẹ́ sí i káwọn ẹni tí wọ́n ṣènáwó rẹ̀ kún lè bá a rí. Àwọn ẹlòmínà ń bẹ́ ń kalẹ̀ báyìí láwọn ẹni tí wọ́n ṣènáwó ibhaj, àwọn náà rí bá ń ṣe fi ẹni tí wọ́n sanwó rẹ̀ lé ẹni tó lẹ́tọ̀ọ́ sí lọ́wọ́. Ẹ bá mi gbé ibhaj yẹn báyìí. So afa Abdulaziz jack yẹn. No, ẹ kà já. Okay.
Alhamdulillah, a dúpẹ́ púpọ̀ fún Allah. Lẹ́yìn náà, a dúpẹ́ púpọ̀ fún àwọn olùmọ̀ wa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ti ṣe àlàyé fún wa. So nígbà tí a bá ṣètò eléyìí tán, question bíi márùn-ún àbí mẹ́fà wọ́n á bá wa dáhùn kí wọ́n tó padà, inshallah. So ẹni àkọ́kọ́ tí ó wà níbí.
Ẹ sọ bí wọ́n ti ṣe gba Umdatul Ahkam.
Inshallah. So bí a ṣe pinnu láti pín Umdatul Ahkam yẹn ni pé àwa tí a bá rí i pé a ti ń wá ìjókòó yìí, ilẹ̀ ta sí, bóyá láti Ansarudeen ní Èbúté Mẹ́ta, àwọn yẹn ni àkọ́kọ́ fẹ́ mọ àwọn wo ni wọ́n ti ń wá. Mo ti ń wá nísìnyí tọdún 10, so kò sí rọ́ńbẹ́ o. Inshallah, ọdún 5 náà wà ń bẹ̀, ṣùgbọ́n mo ti ń wá láti nǹkan bí ọdún 10, àyàfi tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní ò jẹ́ kí n wá. So káwọn yẹn kí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ kan. Mo ti ń wá ǹsìn ó tó ọdún 10 látìgbà tí a wà ní Ansarudeen, kò sẹ́ni kankan. Ah.
So wọ́n dùn ó báyìí.
Inshallah, inshallah. So à ń bọ̀ wá bẹ́ẹ̀. So à ń bọ̀ inshallah. A kọ orúkọ yẹn lẹ̀, Umdatul Ahkam nìyẹn máa lọ fún. So gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé fún wa, àwọn obìnrin náà the same thing, bóyá bí 100 àbí iye kan máa lọ sí nkẹ́ àtiwọn náà. Bọ̀ lọ́dọ̀ àwọn ọkùnrin, inshallah, bíi 200 àá pín fún àwọn ọkùnrin. Ṣùgbọ́n a kàn fẹ́ kó já sí pé àwa tí a ti ń gbìyànjú wá láti ọdún yìí kí a jàǹfààní yẹn, ìyẹn ló fa ilé. Inshallah, á padà kéde ẹ̀.
Ẹ porúkọ àwọn afa.
Naam, ẹni àkọ́kọ́ lórí Al-Ibhaj náà ni Abdulaziz Dosunmu.
Masha Allah, ẹ̀yin náà lẹ́wọ̀ àgbà nǹkan yìí. Masha Allah, Masha kí sọ àwọn kó kọ́ wọn o, àwa la ní kí wọ́n kọ́. Naam.
Naam, ẹni ẹlẹ́ẹ̀kejì.
Naam, naam, naam.
Naam, ẹni ẹlẹ́ẹ̀kejì náà ni Afa Abdullah.
Masha Allah.
Ẹlẹ́kẹta, Ustaz Abdulrazak Olúwaṣeyẹ. Ẹlẹ́kẹrin, Ustaz Maruf Okunu. Ustaz Maruf Okunu. Ẹ bá wọn gbà á. Bákan náà, ẹ dúró bàbá. Imam wa Salahuddin Ambali. Bákan náà, Ustaz Abdulhakeem Abdulkadir. Bákan náà, Ustaz Ali Aṣáájú. Ustaz Ali Aṣáájú. Ustaz Sulaiman Asude. Ustaz Sulaiman. Ustaz Sulaiman Asude. Bákan náà, Ustaz Abdulhamid. Ustaz Abdulhamid. Ustaz Hussein Ajakaye. Ẹ jọ̀ọ́ kí ọ̀kan bá wọn gbà, Ustaz Hussein Ajakaye. Bákan náà.
Ajakaye.
Naam. Bákan náà, Sheikh Ali Ustaz Abdulaziz Yusuf Imam Bara. Ustaz Abdulaziz Yusuf Imam Bara láti Òkòkò lọ́hùn. Bákan náà, Ustaz àwọn bàbá wa Kọmọdín Juma Àjàlá. Ẹ bá wọn gbà náà. Tàwọn sheikh wa nìyẹn. Bákan náà, àfáwà Shamsuddin Ọlánrewájú Àyìnlá.
Shams.
Shamsuddin Ọlánrewájú Àyìnlá.
Ada, ẹ wá gbọ́. Naam.
Naam. Bákan ẹ tí wọ́n bá ṣe tán kí wọ́n gbà. Bákan náà, Abdulaziz Imam Nurul Huda.
Imam
Àwọn Imam Nurul Huda Ní Sùúrùlérè. Tí a bá rẹ́ni tí ó máa tètè rí wọn kí wọ́n bá wọn gbà á, ẹ jọ̀ọ́. Ìmáàmù Nurul Huda. So inshallah ẹ fẹ́ bá wọn gbà àbí? Náà. Bákan náà Imam Masjid Shabab, Imam Mustapha Ubaidullah, Imam Masjid Shabab Mustapha Ubaidullah. So ẹ jọ̀ọ́, inshallah a pè nọ́mbà wọn bóyá wọn ò wálé ní inshallah. So nínú ẹ̀ àwọn náà ni Imam wa Sọ́lẹ̀, Imam Ìjọra Badia Albarbawi. So àwa tí a lè bá wọn gbẹ jẹ́ kí a jáde wá síta níbí. Imam Sọ́lẹ̀. Bákan náà àwọn ìmáàmù wa láti Siratul Mustaqim, Ali Imam láti Ìkẹjà. So inshallah a bá wọn tọ́jú ẹ̀. Bákan náà àwọn ìmáàmù wa Mansur Sunna Lágége, Ìmáàmù Mansur Sunna Lágége. Náà ẹ má bá wọn gbà náà. Bákan náà àwọn bàbá wa Imam Bukhari, ó dà pé àwọn ò wá. Naam, tí naam pẹ̀lú tiwọn náà inshallah. Bákan náà àwọn ìmáàmù wa Ustaz Masoud Bidmos. Naam. Bákan náà Alhaji wa Isa Sidik. So inshallah nọ́mbà tí wọ́n wà níbí àá pè nọ́mbà wọn. Bákan náà Abdulbari Takwala, nọ́mbà tí wọ́n náà wà níbí. Imam Masjid Yarob, Imam Mọ́ṣáláṣí Yarob. Ṣáwọn bàbá máa rí wọn ẹ̀hẹ́ inshallah. Bákan náà Shakir lọ́yà.
Shakir.
Shakir lọ́yà inshallah nọ́mbà wọn wà níbí á pè wọ́n. Bákan náà Saheed Ibn Uthaymin.
Sa'id ibn Thamin.
Ibn Thamin, naam. Saheed ibn Thamin, àwọn náà nọ́mbà wọn wà níbí. Bákan náà Ridwan Mustapha. Then Afa Muhyiddin.
Ridwan Mustapha.
Ridwan Mustapha. Inshallah nọ́mbà wọn wà níbí báyìí. Bákan náà Afa Muhyiddin Abdullatif.
Muhyiddin.
Muhyiddin Abdullatif tí wọ́n ń ta tírà lẹ́yìn bẹ́ẹ̀ yẹn.
Ẹjọ́ wá fún rẹ̀.
Bákan náà Abu Sumaya láti Ajégúnlẹ̀. Abu Sumaya láti Ajégúnlẹ̀. Bákan náà Ustaz Sọ́lẹ̀. Ustaz Sọ́lẹ̀ ẹ bá wọn gbà. So eléyìí tí ó kù lọ sọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ obìnrin, tí wọ́n jẹ́ àwọn ìyá lórí ti Alibhaj. So inshallah wọn náà máa gbà síbẹ̀. Umu Adnan lọ́dọ̀ àwọn obìnrin, àwọn Umu Adnan. So inshallah wọ́n á gbà níbí létà. Bákan náà Umu Yasir Abdullah ẹ ló máa gbà. Ó di méjì bẹ́ẹ̀. Then Ajia Afsọ, Ajia Afsọ ó jẹ́ mẹ́ta. Then Umu Abubakar, Umu Abubakar.
Ọ̀dà kò sí wàhálà.
Naam, ó jẹ́ àwọn tí ó wà níbí. Naam.
Ẹ máa bọ̀. Mọ ma kí o ma gbọ́ Lárúbáwá. Èèyàn mẹ́ta kọ́ máa bọ̀.
Wọ́n ní mo mọ kí o mo gbọ́ Lárúbáwá, mo lè ka tírà Kí wọ́n jáde wá.
Lárúbáwá ń bí o.
Wọ́n fẹ́ fún wọn ní tírà tó kún lẹ́nu o.
Ẹ sọ Lárúbáwá. Wa alaikum salam wa rahmatullah. Kayfa al-hal? Ayna ta'allamta al-arabiyya? Ayna? Ma sha Allah, barakallahu fik.
Masha Allah, barakallahu fi. Naam, àwọn ustaz wa kan náà tún bọ̀ yìí.
Assalamu alaikum. Kayfa al-hal? Ayna ta'allamta al-arabiyya? Ayna? التونتا في ولاية أوغن إن شاء الله. بارك الله فيك.
Masha Allah, barakallahu fi.
أين تعلمت العربية؟ في أوريلي. نعم.
Barakallahu fi.
Naam, kutubi tiẹ̀ làwọn tí wọn ná. Barakallahu fi. Naam, jazakumullahu khairan. So ẹhẹ́, ìpele ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí eléyìí tí a ṣe àlàyé. So a lè máa wá jáde wá báyìí nísìnyí. Àwọn tá a bá mọ̀ yìí pé láti ọjọ́ tó ti pẹ́ yìí láti jọ ń wà, ẹ jẹ́ kí a bọ́ síwájú báyìí.
Ẹ jẹ́ kó tó báyìí.
Láti ọdún 10 sẹ́yìn ni mo ti ń wá.
Ẹ máa mú wọn jáde ní 2020. Ẹ máa mú wọn jáde ní 2020. Wọ́n ti fi wọn ẹ separate 20.
Ẹ jọ̀ọ́, ẹ má jàǹbá àmọ́ náà o. Ọlọ́dún 10.
Ẹ má ti jẹ́ wọn gbé mi wá.
Ọlọ́dún 10. Ọlọ́dún 10. Ìwọ ọlọ́dún 5 tó bá dúró ń bẹ̀. Ọlọ́dún 10.
Sẹ́bẹ̀ ẹ bẹ́ẹ̀ yín dá wọn mọ̀.
Àti ẹ̀ mojú amojú amojú àrójú yìí rí o, àrójú yìí rí o. Ọlọ́dún 10.
Àkọ́kọ́.
Elépo sẹ́yìn náà wà bẹ́ẹ̀.
Àkọ́kọ́ ṣáájú gbogbo ọlọ́dún 10.
So Inshallah, àwa obìnrin wọn máa ṣètò tiwa náà inshallah, ẹ ṣe sùúrù.
Ṣáájú gbogbo ọlọ́dún 10 yẹn, ẹ lọ bá fún Alhaji Abdulaziz Adigun, ẹ lọ bá kólé fún wa, ẹ lọ bá kó fún wa. Náà sẹlẹ̀ yìí Alhaji Lukman, ẹ bá kó fún wa. Abu Idris ọlọ́dún 10, automatic ọlọ́dún 10 nù. Tó láti jọ́ tá a ti bẹ̀rẹ̀, Abu Idris náà ni máa ń ká dánilẹ́kọ̀ọ́ lẹ̀. Barakallahu fi. Ọ̀yà, ẹ máa bọ̀. Naam, video recorder ẹ ń bọ̀ lọ́wọ́. Masha Allah, barakallahu fi. Ọmọ kan náà tún àti ẹ̀ máa jọ wá ń bọ̀ lọ́wọ́. Ẹ̀fún tó bá dé. Now ẹ máa bọ̀ báwọn. Sọ ẹ máa tó wọn, ẹ má jẹ́ wọn dàrú. Ẹ tí ó bá sí lórí ìlà.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí a gbà lẹ́ẹ̀mejì o. Ẹ ó máa kárí, ó máa kárí inshallah.
Májẹ̀mú ni pé ẹni tó bá ti ní tẹ́lẹ̀ kó má tò, ẹni tí ò tí ní tẹ́lẹ̀ ńlá fẹ́ fún. Àwọn tí wọ́n ń ṣe security jilsa bó wọ́n wà, ọ̀yà àwọn ọlọ́dún 10 nìyẹn tó dájú. Àwọn security, àwọn security.
Ẹ jẹ́ ká ṣe sùúrù, ó máa kárí, ó máa kárí, ẹ jẹ́ ká ṣe sùúrù inshallah.
Tọ́ ẹ máa bọ̀, àwọn bàbá tó ẹ kọ́ dájú pé wọ́n ti pẹ́, wọ́n ti wá. Inshallah. Naam, barakallahu fi. Ẹ bá ní wo ẹjọ́ àti pọ́dún 10 o.
So tí àwọn bá ti kúrò ń bẹ̀, á kú àwọn ọlọ́dún 5 sísìn. So inshallah, ibi tọ́lọ́run bá ní kí ó dé.
Àwọn sísá wa ọlọ́dún 10, ẹ jẹ́ ká wà níta lọ́dọ̀ yín bẹ̀ yẹn o.
Ẹ má gbàgbé ẹni tó ṣènáwó rẹ̀ pẹ̀lú kẹ́ ẹ máa tọ́.
Ọlọ́dún 10, ẹ jẹ́ ká wà níta ń bẹ̀ yẹn.
Shamsu. Ṣé kò wá ni? Okay.
Ẹ táàtì lọ́yìn àwọn ọkùnrin tó kẹ́yìn. Assalamu alaikum.
Aleykum salaam.
Àwọn náà ti pẹ́ náà, ẹ súnmọ́ wọn.
Ẹ ibi tá a bá lé yẹn, àwọn ọlọ́dún 5 ló kù o. Àwọn ọlọ́dún 5.
Ọdún 10 ò tí tán, tó bá ti tán ẹjọ́ ẹ ṣe sùúrù torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọdún 10 nìkan ẹ jẹ́ ká yanjú yẹn tán ná. Mistake ló mistake ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó máa kàn wá. Àwọn yẹn ò tí tán, àwọn náà wà báyìí. Salaam alaikum.
Mo wà ní ẹ̀yìn nìkan. Ṣé?
So ó yẹ ẹ̀yin náà máa join díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ yẹn o. Ọdún 10 mo ti ń wọ, ọdún 5 mo ti ń wọ, ọdún 3, ọdún 2. Ọdún 10 tó kù yìí bíbá yìí ló dé. Salaam alaikum warahmatullahi. Ṣé 10 ló ṣì lọ yẹn? Ṣé 10 náà sì ni? Ah, ẹ má gbẹ, ẹ má gbẹ. Ẹ má da láyìn ro, ẹ má da láyìn ro, ẹ jọ̀ọ́ o.
Wọn àtó kíní ẹ kíni tó máa insecurity ẹ má jẹ́ kẹ́nìkan kọ́ wá báyìí. Àwọn èèyàn tó ń bọ̀ báyìí kí ni? Àwọn tó wà lórí ìlà. Ẹ má bá ní wo àwọn èèyàn kan sí lórí ìlà.
Nítorí wọn ò já ilé mọ́ o. Wọn ò já ilé mọ́ o. Wọn ò já mọ́. Ẹ wo èrò. Èrò bá ti tò tó bẹ̀rẹ̀.
Ẹni tó wà lórí ìlà. Kò sí lórí ìlà, kò sí lórí ìlà, kò sí lórí ìlà. I can see properly. Kò sí lórí ìlà. Ẹ̀yin ká lẹ dàrú.
Alhamdulilayi, ó dàbí pé ó ti fìdí jálẹ̀ lọ́dọ̀ àwọn ọkùnrin báyìí o. So àwọn obìnrin ni ó kù. Abẹ́ Allah kó má ṣàbà fi àlùbáríkà sí. So kò ń ṣe tíra tí ẹ máa wá lọ jìnnà àbí mọ́ṣáláṣí jímọ̀, ó wà lẹ́yìn wa ń bí. So àwa tí a bá láǹfààní àti gbà á ní ọ̀fẹ́ báyìí nísìnyí, ẹ jẹ́ kí a lọ rà lẹ́yìn bẹ́ẹ̀, inshallah. Allah bá fi àlùbáríkà sí. So lọ́dọ̀ àwa obìnrin. Wọ́n ní obìnrin tó mọ̀ pé láti bí ọdún 10 sẹ́yìn ni òun ti ń wá sí ìjókòó yìí, wọ́n fẹ́ kí wọ́n jẹ àǹfààní nínú tírà náà. So ẹ jẹ́ ẹ máa bọ̀ wá síwájú ń bí.
Ọdún 10, ọdún 10, wọ́n ti ń pẹ́ o.
Ojú tí wọ́n ní o. Onífẹ́ wá,
Wọ́n ti wá kí wọ́n má tàn án.
Wọ́n lọ wọ́n bọ̀.
Wọ́n gbọ́dọ̀ wá gbà.
Ojú tí wọ́n ní.
Àfi. Ètí ọba ti wá náà ní òjò parí.
Gbogbo wọn kọ́. So ohun tó ṣẹlẹ̀ ni pé ìwọ tó bá mọ̀ pé ò lè yọjú síbí, ẹnì kan ọmọ yẹn wá, ọmọ wá, àbí kẹ wá síwájú, especially lókè wọ́n ní kọ́ ọmọ máa wá.
Àfa Abdulaziz, ọmọ ò lè wá.
Naam, wọ́n ní ká máa wá fúnra wa.
Tó bá ti wá, ọ parí nù.
Ọdún 10. Ọdún 10.
Ọmọ.
Tójóbìnrin.
Ẹ mọ, ẹ mọ, ẹ mọ, ẹ mọ. Ọdún 10, ọdún 10, ọdún 10.
Ẹbí wọ́n ti gbà. Ká ló lélẹ̀? Naam, wọ́n ní ọdún 5 àwọn obìnrin tá a ti ń wá síjókòó yìí tọ́dún 5. So ẹ jẹ́ kí àwọn náà ká wá gba àǹfààní. So àǹfààní tó wà nù tíra tá à ń gbà yẹn ó pọ̀ o. Ẹ má gbàgbé jù sínú ilé o. Ẹ jẹ́ àrípà ń kà á, à ń kọ́ àwọn ọmọ ẹlẹ́kọ̀ọ́ tó wà nù ẹ̀, àwa náà dẹ̀ ń gbọ́ yé. So kì í ṣe bóyá mo kàn gba tíra mo lọ jù sílé lásán o, torí ẹ̀ wọ́n tú fún wa lédè Yorùbá tí wá ń bẹ̀.
Second to the last, last one. Allahu Akbar. Alhamdulillah. Barakallahu fi. Ọlọ́run bá fi albarka sí.